Ẹ bá ti rí kẹyà máa wò ó, òun ṣáà ní gbogbo ayé ń wò ó. Ria TV, Ria TV, tẹ bá ti rí kẹyà máa wò ó. Ó yá, lọ sórí YouTube ẹ̀ wọ́n mo ṣe ìpààrọ̀ ó ṣàrí, lọ click Ria TV, wàá bá àwọn nǹkan jankan-jankan ṣú ọ̀bọ̀yìn níbẹ̀ o. Àwọn fídíò tó ń sọ níta bàbá Rọ́kíbà wàá bá wọn níbẹ̀. Ria TV ṣú ọ̀bọ̀yìn ni o. Ẹ dákun, ẹ máa wò. Èmi ṣú ọ̀bọ̀yìn gan mò ń wo nínú ilé tí máa ń bẹ nínú mọ́tò mi, máa clear Ria TV o. Tí máa ń bẹ lórí bẹ́ẹ̀dì o, Ria TV bàbá ìdáná náà ń sọ.
Èmi ò ní ìṣògùn kí n tó níláárí. Èmi ò ní ìṣọ̀tọ̀ kí n tó bẹ́gbẹ́ pé ńlá. Àdúrà tèmi ò máa gbà. Ìbàyọ̀ká kí n bá rọ̀ tálàgbà kí n dá síwájú. Àlùbáríkà kò wọ́n ṣe èmi o. Kémi ìlà kìmí lóló. Saheed kémi ìlà kìmí rí bá ti ṣe. Alápòlò orin bàbá Rọ́kí bàtù. Oyin lọmọ náà rẹ bàbá tó ní dáná àdúgbò. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́kùnrin lóbìnrin ọmọ ṣe. Lọ́mọdé pa lára gbẹ̀jẹ̀ ẹ máa ṣe púpọ̀ wọn mọ̀ ṣe bí ẹ̀wọ̀n ṣeun gan. Torí pé èmi gan fún bàbá tó ní ìmọ̀ lọ àṣemú lónìyàn bàbá Aisatu ó máa ṣe ọlọ́run sáàtì ńlá oyin lọ́mọ bàbá oyin dàtọ̀ gbà. Àyìndé ìmọ̀lẹ̀ mo ti dàgbà ọ̀jẹ̀ tí ó ṣe rí tó. Saheed. Àyìndé ìmọ̀lẹ̀ mo ti dàgbà fúri yọyọ tí ó ṣe rí fìyà tí ó ṣe rí fìyà. Báyọ̀ mọ̀ náà bá gbọ́n o, ẹ má bá wí. Gbàgbégbé kọjá o, ọmọdé lè bínú dáadáa gbégbé kọjá o, ọmọdé lè bínú dáadáa. Always ẹ ṣe kan gbogbo ọmọ ọ̀ṣọ́ ẹjọ́ bá gbọ́ yín dáwọ́ jọ ẹ fún mi ní 5 minutes English appreciation ìyẹn fáwọn olólùfẹ́ àlùbárẹ̀ ìgbà tó gbà ọlọ́pàá olórin tó gbà àlùbárí káyìn ìdodo oyin lọ́mọ bàbá oyin ìdá tó gbà ànàdàgbà ló tó kọ́ fún àìsàn tó. Aṣọ́wọ́ ní pé ọmọ tọ́jú ọmọ mi bàbá rọ́gí bá ti. Lọ́kùnrin lóbìnrin ọmọ tọ́jú ọmọ mi Àyìndé ń dúpẹ́. Ẹsẹ̀ kan púpọ̀ ọmọ ìjọ aláyé ìsílẹ̀ mọ́nà ọmọ láìka o. Ẹ máa ṣe púpọ̀ ọ̀yọ́ ṣe ṣe.
Ó kárí ọmọ ilé àmì gbogbo sí. Ó náwó ìmọ̀ ọlọ́mọ ọmọ òṣèlú ọ̀hún àìsàn. Ọmọ ilé àbílẹ̀ yìí o. Ẹjọ́ tọmọ tó jọ ọmọ mi sọ̀rọ̀ fún. Anábà àgbàdo tó ń kọ fún ìwé o. Àlùbárí ọmọ ọmọ òṣèlú ọ̀hún. Ó yára mọ́ni táfíálì sọ pé tí má tèmi bá bọ́ ìgbà náà tó sọnù. Táfíálì àlùjọ tèmi síwájú yìí náà tó sọnù gbòòrò. Tí bá ṣe bí bá bọ́ ìgbà ọ̀hún ọyọ́ yóò máa ṣe lára o. Ìbàdàn ló máa ń gbó ọlọ́run ò lè dúró mọ́. Àlùjọ tèmi máa ń gbó ọlọ́run ò lè dúró mọ́. Alájà àgbáyé junior ẹgbẹ́ tàgbáyé wọn náà wọ́n sọ pé ọmọ ní ṣéèmù o. Wọ́n á fà iná ní ṣé ní wọ́n gbọ́ mc o. Ó ṣe àgbáyé junior jágọ́mọ̀ ẹ̀ ọmọ ní ṣéèmù o. Wọ́n á fà iná ní ṣé ní gbogbo ṣé ni màá ní iná o. Ojú ọlọ́run òyìn o ṣàlàkàlẹ̀ máa kú sí. Bóyá lè máa délé ṣàlàkàlẹ̀ máa kú sí. Bóyá lè máa délé ṣàlàkàlẹ̀ máa kú sí. Bóyá lè máa délé. Ó ṣe ẹgbọ́n tàgbáyé ó náwó ìmọ̀ ọlọ́run mú débi ẹ̀yàn ṣe. Èèyàn máa ṣe ìgbà bá ń tọ́jú bí mọ́mí ṣáńgó. Èèyàn máa ṣe ìgbà ẹ bá ń tọ́jú bí mọ́mí ṣáńgó àtẹ̀dára sí ní ìyóso. Bàbá ọlọ́mọdé tí wọ́n nìyẹn àjọmọ̀ ní bàbá ìgbà tó gbà. Ṣáńgó talẹ̀ ni mo pè lálábàárò tó wá ìbá sẹ́yìn sọ̀rọ̀ mi. Ọjọ́ àríbi níbí wọ̀lọ̀ ó Òdùmarè tó fún wa níyàwó tàǹfìàní talẹ̀ ni mo pè lálábàárò tó wá ìbá sẹ́yìn sọ̀rọ̀ mi tàǹfìàní ọjọ́ àríbi níbí wọ̀lọ̀ ọmọ mi sí Òdùmarè tó fún wa níyàwó. Ó yá àgbáyé junior àgbáyé mi jìnnà yóò ṣàjọjọ ọmọ tó jọ ọmọ mi sọ̀rọ̀ lọ kó sílé jọ́kọ́mọ̀. Ó ṣí àgbáyé ṣe junior ẹ àgbáyé aláàjì yóò ṣe ọmọ aláàjì yóò ṣe ọmọ aláàjì yóò ṣe. Ọmọlúwàbí alájọ yìí sẹ́wọ́n tẹ́lẹ̀ aláǹkó náà oṣù ọmọ ìyóṣe ọmọ ọmọ náà ọba gbogbo àlùbárò ọba ọba. Ẹ jọ̀wọ́ kí ni mo ṣe tí wọ́n fi kó mi jẹ ìgbà tí mo dá gbàgbó ara tí mo dá ìwà tí mo ní o àlejò tí mo ní o ní wọ́n fi kó mi jẹ ìyẹn nínú ọlọ́gbàgbó wa. Àgbáyé junior ọmọ alájà alájà tó ro mọ́ta tó gbé ó náwó ìmọ̀ ọlọ́gbọ́n mọ́ òtún ìgbà wa tó lóró ó yá ọmọ mú sọ́ngà ó náwó bàbá ìdàgbà ọgbà àná bàbá ló tó ń kọ́ fún ìdí òdodo tó sílé ọgbà tí wọ́n tí wà àti pẹ́ bèrè lọ́wọ́ bàbá yín. Yòyó mọ̀ṣọ̀ bọ́lá ilé àwọn tí wà àti pẹ́ ẹ bèrè lọ́wọ́ ọ̀gá yín lé yòyó mọ̀ṣọ̀ ọmọ òdodo tó nínú yòó àwọn ọmọ ọgbọ́n. Ó náwó bàbá yín náà yóò ṣe ẹgbẹ́ mọ́jọ́ mọ́ ọmọ ọgbà alùbárí ọ̀gá sọ̀rọ̀ lọ alùbárí àwọn ọmọ òdòdó yóò ṣe. Aláṣẹ àtọ́lùdarí gbọ́sílẹ̀ ìgbọ́nsẹ̀ alájọ gbọ́sílẹ̀ tẹ́ ẹ̀tọ́jú arógun màmá ẹ̀sọ́ ìjọba ọmọ tó ṣàìrì jọ́gọ́mọ̀ èmi ò ní dákẹ́ àdúrà o. Ọ̀rọ̀ mi yóò fi lójú tí mo bá ti wá òkè ọmọ mi sí èmi ò lè dá pẹ́ẹ́pẹ́ èmi ò ní dákẹ́ àdúrà o. Ọ̀rọ̀ mi yóò fi lójú ó sì lé tí mo bá ti wá òkè èmi ò lè dá pẹ́ẹ́pẹ́. Oníkìlì ní ọmọ Muṣí ọmọ Muṣí olóṣà.
Àgbáyé alájì tó rè mọ́ ká àgbáyé àgbáyé ọmọ alájà o, ọmọ alájà o, ó ṣe àgbáyé ọmọ alájà o. Àgbáyé ọmọ alá ọmọ alájà o, àpá wá sí ọmọ alájà o. Ó ṣe àká tó jẹ́ wá sí ọmọ alájà mi àlá yeyeye ọmọ alájà àpá wá sí ọmọ. Èèyàn kájà ń sá oṣù àgbáyé mi jìnnà ìyóṣe ọjọ́ mọ́jọ́ mọ́ mi sọ̀rọ̀ lọ. Ẹ tọ́rí ẹ fún olùgbàyè kíkú mọ́mọ́ pàrọ̀ kárí mọ́mọ́ ṣe olùgbàyè wá sí ìyí o. Àmín àmín àṣẹ àmín. Kò ṣe pa ìgbà tí ọbẹ̀ níbo. Àgbáyé mi junior olùgbàyè wá sí ọba sami kíkú mọ́mọ́ pàrọ̀ kárí mọ́mọ́ ṣe ọkọ̀ yóò ti mẹ́rin yóò ṣe o. Àmín àmín àṣẹ àmín. Àgbáyé mi jìnnà yóò ṣe ó náà yóò bàbá yìí ló máa ṣe. Ìrọ̀rùn ọlá alájà ìrọ̀rùn ọlá tó kárọ̀ yóò ṣe ó náà yóò yìí dá sọ̀rọ̀ lọ. Àwọn gbàgbàdo tó ń gbọ́ fún ìdúró gbogbo. Olùgbàyè wá sí ìyàwó ẹ̀ta tó mọ̀. Ọkọ̀ tí ló máa bá rí ọ̀nà. Ó ṣòro fún mi lólè gbàgbọ́. Sátìrámọ́nì ṣe ń sálẹ̀ lọ́sàn-án ọkọ̀ yóò ti lé. Tí a lè ilẹ̀ wẹ́rẹ́ yóò ṣe nọ́mbà wá ní súpà. Alábẹ́lúbáyé tó jẹ́ wá sí ìwé máa tó gbogbo ọ̀yà wa. Ẹgbẹ́ ayé ti borí iye tí lé. Ẹgbẹ́ tàyé ti iye tí òòṣe. Àgbáyé ó náà bàbá yìí dá sọ̀rọ̀ lọ. Orí lọ́mọ bàbá yìí náà mọ̀ ọ́ lọ. Wọ́n ti sẹ́ẹ̀tì ẹ̀ látọjọ́ yìí, ó mọ̀ ọmọ wa lórí ni. Àgbáyé ọmọ alájà o, àgbáyé ọmọ wọ́n rí ọ̀ wọ́n rí ọ gbogbo síbà ọmọ alájà ò ṣe. Ó ṣe àgbáyé ọmọ alájà tó tí ó mọ̀ pa ọmọ alájà o. Jìnnà ọmọ alájà o, ó ṣe jìnnà ọmọ alájà ò ṣe. Olùgbàyàn sí promota mi ni o, gbogbo tá ń ṣe yìí òun ló kó sílẹ̀ dání rọ́ọ̀kì bá ti o. Yeyeye ọmọ ọmọ àgbáyé mi jìnnà ọmọ ọmọ. Óyá junior sọ fún wọn pé tọmọdé bá jù bàbá gbà o, àròkò dalẹ̀ ló jẹ́ ìjú bàbá gbà níbi sẹ́ẹ̀fù nìyí o ẹ̀jẹ̀. Mo ṣe kọrin ìbáwọn àgbààgbà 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 fúru wọ́n. Wọ́n máa gbàgbé kéré olórí tàfi òye ṣe ọmọ ìyá Ghana tíáwó àgbáyé méjì náà òye ṣe ó ṣe gbọ́n púpọ̀ ọ̀la ilé mú mi ní òye ṣe ọlọ́yọ̀ ló tó jẹ́ mú mi ní òye ọjọ́ tèmi bàbá oyin náà mọ́lá Jamiu ó náwó sí ọmọ ìyè ṣe àgbáyé tọmọdé bá jí bàfàgbà o àròkò dalẹ̀ ló jẹ́ ìjú bàfàgbà níbi sẹ́ẹ̀fù yìí o ẹ̀jẹ̀ káyé yọ ẹni Jamiu ìbáwọn àgbà fúri yọyọyọ àgbàgbà fúri ìbáwọn àgbàgbà ọlọ́ọ̀lọ́ mú mi ní èlò mọ́ ó ṣe Jamiu òye ṣe gbogbo sẹntimẹ́ńdò òye ṣe ọ̀gá sọlá ẹlẹ́pọ̀ òye ṣe ó náà ó bàbá oyin náà mọ́lá ìbáwọn àgbà fúri yọyọyọ fáṣíà máa ń sọ tìmọ̀ ẹ̀nà ẹ̀náwó kò sáyé kú bọ̀dọ̀ rẹ lọ ọ̀gá tèmi àlàó sílẹ̀ mọ́nà ẹ̀hún odò ìbáwọn àgbààgbà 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 ṣàgbọ́gbọ́ yá yóò lò Fẹ́ni tó bá gbọ́, fẹ́ni tó bá mọ̀ wúlò ayé yìí o. Lálọ́ yàyà bọ́tọ̀ ayé òye. Fẹ́ni tó bá gbọ́, fẹ́ni tó bá mọ̀ wúlò ayé yìí o. Ẹ ẹ̀yin ọmọ ìyá mi ayé òye. Adétúnjì tó já mú ìdùnnú aláàjì tó mọ́ta aláṣẹ Bolas cash ojú òkú mọ́ ó kú kalẹ̀ àǹtà sàmánù ayédè sáyidì ọkọ̀ ìyàwó ọba sàlámì ọba bàbá òyìnbá pàjọ́ lọ òkè ó máa wọ sí ọbọ̀ yìí o. Òun làyìndé òun lọ́lọ́ sí òun làyìndé òun lọ́lọ́ sí òun làyìndé òun lọ́lọ́ sí sábà ìbò bọ́ọ̀bù ìlú òun làyìndé òṣèlú lọ́sí òṣèlú lọ́sí ẹgbẹ́ bàbá òyìnbá ẹgbẹ́ làyìndé. Ọlọ́pàá ìmọ̀ ọlọ́run màmá wájú wá wọ̀. Kó sílẹ̀kùn kálọ̀ yóyó babaláyé mi nìyẹn oko. Ládégọ́ ọ̀gá Thomas ó ná oṣù ọmọ rẹ̀ Ládégọ́s oṣù always number one. Ó kú kálọ̀ ìmáṣámánù òwe oṣù ó ṣe kó sí lónìí ọgbẹ́ yìí ọjọ́ tọmọ tó jọ mọ́ mi sọ̀rọ̀ fún. Kó sílé ṣàmánu ọ̀gá mi ni o èèyàn èrò ọ̀rọ̀ ńlá ojoojúmọ́ ni mo máa ń ṣe pé hàn fún ẹ kó sílé kọ́lọ́ máa mi rọ̀ ẹ́ lọ́wọ́ Ládékàs kọ́lọ́ máa mi rọ̀ ọ́ ṣe ìwà ìdè pẹ́pẹ́pẹ́pẹ́. Olórí ta fún mi pẹ́pẹ́pẹ́ kíbi má pa ọmọ ìyá ń dáná yìí fún mi kó sílé ìwà rẹ̀ ní pẹ́pẹ́ Ládékàs àti ọmọ ló ná wọ́n dẹ̀ wọ́n bá bóyá náà yóò ṣe wọ́n ná Ládékàs ẹgbẹ́jọ́ ọ̀gbẹ́ láti ìfọ̀tò yóò ṣe ẹtọ́jú arógùn màmá ẹbá tọ́jú Jamiu Jamaica alájí ìtòrò mọ́ta yóò ṣe sáájú bẹ́ẹ̀ mo máa rí ẹni bẹ́ẹ̀ àtọ̀ aráṣídì ìbò ní Jamali akáṣẹ́mú tí yóò ṣe odòrí kíkẹ́ tí alájí sábà kan yẹ ṣe wò quality kú kalẹ̀ yìí sá ẹgbọ́n tó ọmọ tó jẹ́ ọmọ mi ní gbogbo èmi ọ̀rọ̀ mọ́ náà tájọ́ ṣe anamí àgbàdo tó bọ́ fújì sọ̀rọ̀ fáńlé ọlọ́pọ̀ olórin sọ̀rọ̀ fún alóbárí gba sọ̀rọ̀ fún oṣù ìyálájé ìyálájé golden point ló ná ó náà wọ́n yìí gba sọ̀rọ̀ fún ìyálájé golden point ló ná ó. Èmi ọ̀rọ̀ mọ́ náà tájọ́ ṣe o ṣọ́gbọ́n ìdógún fún ìdó níbo. Ọlọ́pọ̀ olórin sọ̀rọ̀ fún anamí àgbàdo tó bọ́ fújì ìbáwọ̀ kí ni wọ́n yà náà àwọn àwọn ni ó. Olùkọ́ sílẹ̀ ọmọ ọ̀nà mọ̀ọ́lá o. Ọ̀rọ̀ òbúrọ̀rí pé padà kú kalẹ̀ sáà ó ṣe yẹ sí kú kalẹ̀ bá ń tọ́jú dọ́tìmá dáadáa. Ìyá aládé náwó iná yóò ṣe aláṣẹ gómìn kan yóò ṣe. Ó máa yóò máa bó iná gbódógbó. Alóbáríkà gbódógbó ṣọ́ọ̀bù ilé ìwé jọ. Òbí jápá ní ìyókò yóò ṣe. Ọjọ́ tó mọ̀ tó jọ́ mọ́ mi, ọ̀nà orí tó sáyidì ìbárama skìtì kú kalẹ̀ máa ń tọ́jú sọ́ọ̀sì. Ọjọ́ tó mọ̀ tó jọ́ mọ́ mi gbogbogbò. Àjọkẹ́ tọ́jú tèmi gbọ́gbọ́, alùbáríkà yẹ ṣe wò ó. Gani alágbègbè ló ń sí. Èmi ọ̀rọ̀ mọ̀ náà tá a jọ ń jẹ́ alùbáríkà sọ̀rọ̀ fún. Ọlọ́pọ̀ olórin. Bàbá yìí dàkọrin fún wọn jẹ àfẹ́jọ́ àfẹ́jọ́ pé kí lọ́tọ̀ mọ kọ́sítọ́mà dáadáa ni dáadáa ni lẹ́gbìn dáadáa ni dáadáa ni. Oṣù tọ́gbìn ìyàgbàdìyà ọjọ́ bàbá yìí dá ẹ ṣé mo dúpẹ́ lọ́kùnrin pẹ̀lú obìnrin ẹ ṣé gan púpọ̀ aláàjì sí ló mọ̀nà ọ̀gá wa ni.
Ẹ máa ṣe púpọ̀ lórí ká ti mọ ìtẹ́lẹ̀. Ibẹ̀ náà bá bí wá sí o. Àlọ́ ibẹ̀ náà pé pọ́ wá dàgbà. Ilẹ̀ òmìnira. Èmi báyọ̀ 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 wò lórí Olúmọ. Báyọ̀ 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 wò lórí Olúmọ. Sọlọ́mọ́níjà àwọn àdé lọ́mọ ìlú Ẹ̀gbá, Ẹ̀gbá ń gbani lọ́jọ́ ìṣòro. Gbogbo lọ́fẹ̀ẹ́ wá. Àtọ̀kọ́ pẹ̀lú kúkọ́ yé àdàtọ̀ aṣẹ́rẹ̀ ara olórí dábòbò gbogbo ẹ̀gbogbo ara yóò ara Ẹ̀gbá máa yó. Olúwọlọ́mọ gbàgbọ́ra ìyẹn lè bá wọn ṣáájú. Ọ̀gá ọmọ òyìnbó ẹ̀wọ̀n mọ́ òjì ìfẹ́ olúwa olúwa.
Kí la bá fi wé ayé tí ó níbẹ̀rẹ̀ àti òpin? Bìdáyà wà lánàá àyà kò sí ẹni pàǹ tó ń jáyé. Akẹ́sọ̀ kí la bá pé sọmọ tí olóko tó sì gbáyé dúró. Ẹ̀rù wa ló ń bà mí o, ọba tó jẹ́ ohun gbogbo lọ. Ewé ń jẹ́ ògùn ń jẹ́ ẹwà ṣe Ọlọ́run lára wọn. Akáṣọ kí làbà fi wọ́n wé ẹni sọ pé kò sọ lọ́hùn. Ọ̀rọ̀ ń ké ayé ń bẹ̀rù Ọlọ́run ẹ̀rù mọ́sádìyọ́. Bòójú bò ọkàn kò ṣe jẹ́ bínú bá ti kú. Akẹ́sọ̀ Ọlọ́run ò jẹ́, Ọlọ́run ò mú, ó sì ń fọmọ àdámọ́ jẹ́ o. Ẹni ayé dì ní báńkúbà. Ẹ sọ fún tọ̀hún kó dán lọ́hùn wò ó. Ọlọ́run mi onídìíkudì àkíkí ẹrù wèrè àti wèrè ta ló ní wọ́n ṣe bọ́ lọ́hùn ni. Kó sílé ayé tí mo kó márùrù wọ́n sì tí mo sàmọ́ rọ́rọ́. Olùgbà ìbáǹdì nọ́mbà yẹn mú o, bàbá Rìhánà. Olùgbàyè bá ń di nọ́mbà yẹn mú o, ẹkùn ọkọ̀ Yétúndé. Mo láyé tí mo kún mọ́rùrù wọ́n sì tí mo sàmọ́ rọ́rọ́. Aláṣọríà bẹ́yàn jẹ́ nìkún èèyàn tó sì tún gẹṣin nínú wọn, ìyẹn ò pé ká mọ́nú wọn. Ẹni gbẹ́gi ní kábì kámọ́rù ohun tó fẹ́ gbẹ́. Ẹ jẹ́ béèrè lọ́wọ́ alágbẹ̀dẹ kàmọ́rú ohun tó fẹ́ rọ. Ìbà Ọlọ́run aṣẹ̀dá ayé. Ìbà Ọlọ́run aṣẹ̀dá tó ń dání lọ́nà tó bá fẹ́. Àkàṣọ lórí rọ́mọ ṣe ìbà èèyàn àtúnidá tí wọ́n fi lé ayé sú ni. Kòtògìrì wòrè níwájú àràṣẹ Ọlọ́run ní dùgbẹ̀. Ọmọ aráyé ń lé ní ìdòbẹ̀ eré. Ọmọ aráyé ń lé ní ìdòbẹ̀ eré. Kání má lè ráyè ṣe àkáṣọ mo ṣe bá ayé. Àkàǹkà tán ayé gbìngbìn nìkan ayé. Òní 20th of July 2023. Ṣọ́bà ìlú ń kọ́ mọ́ tuntun jáde àbílà ló máa bí. Ṣọ́bà ìlú ń kọ́ mọ́ tuntun jáde àbílọ́lá ló máa bí. Àkàṣọ lórí rọ́ọ̀kìnì wúrí ẹni tó ṣe rẹ́kọ̀ọ́ lórí mẹ́wàá tí ò rọwọ́ mú ná. Ọ̀pá ló ń ṣe 30 years on stage kò ní kẹ̀kẹ́ márúwá. Ọ̀pá ló ń ṣe 35 years on stage kò ní kẹ̀kẹ́ márúwá. Ṣọ́bà èyí tó ń ṣe lónìí àbílà ló máa bí àtọ́yẹ ló máa tọ́. Ọlọ́lá يا مقلب القلوب والأبصار ومن صرفها كيف يشاء بمن شاء وثبت محبتي في قلوب بني آدم وبناتي نوى صغيرا وكبيرا الأبيض والأسود حتى تطلبني بمال كثيرا ببركة اسمك الودود يا ودود وببركة اسمك البدود
يا بدود.
يا هودا يا بيبا يا سيدا يا إلو والجن سيدا يا سو يا الله يا الله يا الله. Látàsìkò tá a ti bẹ̀rẹ̀ títí tá a fi ṣe tán, Ọlọ́run má fi sọ wá sí lẹ́nu, má fi borúkọ ṣọ́ọ̀bù ìjẹ́ o. Bàmí aláwọ̀ máa láìka àdókùnlé ẹgbàmọ́ lísàbí Ọlọ́run má fi yìí ṣòpin èyí tó ṣe láàyè nítorí pé a ti ń bá a bọ̀.
Akáṣọ ó tójọ́ mẹ́ta.
Akáṣọ mo ti ń kọrin bọ̀.
Ó tójọ́ mẹ́ta.
Ẹ fi mi sọ́ọ̀mù sí o. Kò ìta mi lọ́rùn tó. Oṣù lè wálé bí ẹ̀ sí. Àtàdá mo ti ń bá a bọ̀. Ó tó jẹ́ mẹ́ta. Kí ló lówó fi dá mi mọ̀?
Orin tá ń kọ ni.
Kí ló lùgbàyè fi dá mi mọ̀?
Orin tá ń kọ ni.
Kí ni kó sí ló fi dá mi mọ̀?
Orin tá ń kọ ni.
Akáṣọ kí ló sọ mí dẹni àpọ́nlé?
Ìtẹríba ni.
Kádọ́balẹ̀ ìfọ̀mọ́ kékeré dọ̀bálẹ̀ fagbà.
Ìtẹríba ni.
Akáṣọ kí ló sọ mí dẹni àpọ́nlé?
Ìtẹríba ni.
Èyí tá ń ṣe lónìí o. Akáṣọ lórí rọ. Kàfílẹ̀ aláwọ̀ kàfílẹ̀ lọ. Ohun tá a bá filẹ̀ lẹ́dùnmáre lọ ló yọrí sí ibi rere. Akáṣọ mùtú àwọn àgbà ẹjọ́ wọn ló ń tá bá fi lọ́lọ́run lọ́wọ́ àdùnnú ìṣe. Àṣèrèṣe bí tẹ́lẹ̀dùnmáre ọba ò lọ́wọ́ sí. Ó ti bá wọn lọ́wọ́ sèyí o lọ́jọ́ ṣe pé àfààyè táwa yìí àfilẹ̀ lọ. Sure boy. Akẹ́sọ̀ lórí rọ́. Oníkẹ́wù ló sọ pé kúlù ìsìnkú ìmọ̀ládé ìfariwo. Oníkálukú a máa bẹ pẹ̀lú tó nífẹ̀ẹ́ sí. Mo fẹ́ràn ṣọ́ọ̀bọ̀ yóò fẹ́ràn àkànṣọ. Gbogbo instrumentalist ẹ bá ń ṣe díẹ̀ olórí táwọn bígì kí ìnáwó mú tí àkàṣọ lọ́jọ́ sí káàbọ̀ sáàrin wa. Àkàṣọ Rẹ́kọ̀dù yẹn tá a pè ní full option, èyí tá à ń kó jáde lónìí o, tí wọ́n pè bá mi àlọ́ máa láìkàdé kúlẹ̀ pé kán wá kọrin. Ọmọ sọgísọgí. Wọ́n pè bá mi àlọ́ máa láìkàdé kúlẹ̀ pé kán wá kọrin. Sọ́bọ̀ì àlùbáríkà màláìkà rẹ̀. Àlùbáríkà sẹ́ríkì fújì àrùn ẹ̀. Àlùbáríkà ìmọ̀kú Alájì àrùn ẹ̀. Tí wọ́n bá ti fẹ́nu àgbáwí, akaṣọ lórí rọ́ mọ́fẹ́rì kìtẹ́, kí bàmí Àlàó máa láìka kọ́ fọyín fọ. Kó bọ́jà kó tán káàkiri full option. Orúkọ yẹn ó fi ṣọ́bọ̀ ìgbàdà. Full option ní ṣọ́bọ̀ ìgbọ̀ngbọ̀ngbọ̀n. Sórí tó bá ti jẹ́ torí kò sáwọn tí kò kú lè lò ó, kò sórí tí kò kú lè gan.
Àwọn Adékúnlé Ṣáko, ẹ̀yin tèmi ṣẹgbọ́n ìgbà ìlọ́lá aláti sùnkàn mi ò mo dúpẹ́ fọlọ́run mi. Ìgbà ìlọ́lá aláti sùnkàn mi ò mo dúpẹ́ fọlọ́run mi. Ṣàmọ́ ànábì mọ́ ọmọlá ìyá Adékúnlé okú oríire oríire òní ọmọ ńlá èèyàn ṣàkó àṣìdé ni ànábì mú ọmọ ọ̀rọ̀ mi ṣọ́bọ̀ yìí ọmọ kí búra olórí òkú olórí wa ó ní olórí lòun òun kì í ṣọ́gẹ̀yàn kan ọ̀rẹ́ mi mú ọmọ èèyàn ṣáko lásìkò ṣàdọ̀ lọ́mú ẹni gbọ́dọ̀ lọ́mú gbogbo nǹkan nírọ̀ òun ànábì mú ọmọ èèyàn tèmi Adékúnlé ọmọ àlàósílẹ̀ ẹ̀ ó sábọ̀ ọmọ kíbla ọmọ gbogbo ọ̀lẹ́ bá tọ̀dá Adékúnlé ṣáńkó òrùmọ́lẹ̀ dàdí Jamani ìyá ọmọ bá. Ókè tìdé tìdé ṣáńkó Rashidi lógo mi tìdé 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 ọmọ ọlọ́pàá mo tún ti dé pẹ̀lú tó dùn gan Rashidi àtọ̀dá sómi ní ṣáńkó àlùjọ ìyàtọ̀ wọn bá mi ká lọ let's go. Ọmọ ọlọ́pàá ó ṣàmọ̀ oríire tòní tí wọ́n ṣe lọ́wọ́ bá ànábì Muhammad rẹ̀ mi. Ó ní ìbànújẹ́ lọ lẹ́lẹ́dùnmarè kò sámi ayé dárí mi ẹkú kalẹ̀ ṣàkó àtẹ̀yìn mọ́ mi mi. Kí tó kọrin mo kọ́kọ́ gbọ́dọ̀ kí bàbá mi àtọ́lá ṣe é lè sùn lè ń akọrin ọba. Àlàó òkè Àlàó mi sì bàbá dé.
Ọlọ́run kan máa jù.
Olórí kú kalẹ̀ mọ́ mi bọ́lá àlì àmọ́dá àfi ṣáńkó. Yòyé mẹ́tàn gbogbo London connection ló lẹ́nu òkè ṣáńkó mo ní kò sọ́ bá mi ìyọ́ lọ́hùn.
Ṣẹ́tìgbà ṣẹ́tìgbà sọ́ba mi ìyá Ọlọ́run. Sọ́ba mi ìyá Ọlọ́run. Òkè àgbà mọ́gùn, àwọn òfèrò.
Ọ̀gá wa àjọ tí ọ̀gá rẹ̀ ni. Kò sọ wá mi ìyọ́ lọ́hùn.
Ó ti mọ̀ ṣó ti mọ̀.
Sheik ẹgbẹ́ ṣàkó lásìkò ni bá ń tọ́jú ẹsẹ̀ dáadáa. Ẹ ṣírò ní káfíńyà mi. Àwọn ọmọ ṣe àwọn adájú mi ṣàkó lólórí wo àná mi wúwo o. Wọ́sẹ̀ ẹ̀yà ṣàkó lásìkò ni o. Ẹ oṣooṣù ọmọ àwọn olórí kò sọ wá mi ìyọ́ lọ́hùn. Kíbla dáàdi ọ̀tọ̀dọ̀ Adékúnlé olóore tí wọ́n ní olórí tàbí kéré mi ẹ̀gbọ́n mi ṣàkó gbogbo ọmọ olóore àkọ́kọ́. Èsì ọmọ dájú ìwà sí èèyàn wíwá nìyẹn.
Olórí dábì kì í ẹgbọ́n mi lágbàdo ọba wa àti wa ní olùgbà ìwà àṣọ. Olórí dábìkì aláyé ńlá. Ènìyàn lè wọ́n lè sáṣẹ́ mi. Olórí táwọn nọ́mbà wá ará ẹ̀bùrú gan wọ́n lè sáṣẹ́ mi. Kọ́kọ́rọ́ ayọ̀ rẹ̀ má fi lẹ́nu kọ́lọ́gbọ́n ènìyàn lè wọ́n lè sáṣẹ́ mi, wọ́n lè sáṣẹ́ mi. Aláàjì ti sáré pẹ́ aláìsílẹ̀ bẹ́ńdàrà mi bàbá yìí wọ́n lè ṣàǹkó ó ní wọ́n ara lè wọ́n lè sáṣẹ́ mi. Olórí táwọn ó ní pé kálágọ̀ wọ́n lè sáṣẹ́ mi. Kọ́kọ́rọ́ ayọ̀ rẹ̀ sọ kó má gbé lẹ́nu ọlọ́kùnrin ènìyàn lè wọ́n lè sáṣẹ́ mi. Ẹjọ́ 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 ń gbọ́ ọdẹ bẹ́ẹ̀ ọmọ mẹ́kúlára Adékúnlé àṣírí ṣàkó mo ti gbé wọn ní ẹ̀tẹ́lẹ̀ ṣàkó ẹ ṣáàmọ̀ àkọ́bí mùsùlùmí ayé ṣe bẹ́ẹ̀ mọ̀ láti dàgbà kò sọ bá rí ìyọ́ Ọlọ́run.
Ṣó ti wá ṣó ti ṣó ti gbà.
Òye àìkéré mọ́. Ọmọ ayé dáadáa làwà mùsùlùmí ọ̀gá wọ́n mú akíkọ̀ àwọn ọba àti tiwa. Ó ṣe lọ́ba wá. Ẹgbọ́n mi kò mẹ́sì bá ń tọ́jú bàbá ni ẹgbọ́n mi kò ní ọ̀bùn. Ẹ tọ́jú àbọ̀ bá bàbá ò ní ọ̀bùn. Ẹ tọ́jú ìbúrò kódò ṣàkóso rásìrò òsì ọ̀làdọ̀tún ìyẹn ṣàkóso mọ́ lọ.
Olórí Dáfíkì.
Olùgbà ìwá sí entertainment ẹ jẹ́ kí kó sí ilé kú kalẹ̀ o. Alẹ́ nílẹ̀ yìí náà lọ́lọ́lọ́wọ́ ní tọ́kọ sí lè ṣàǹkó lómi bàbá oníjàmàlì. Akọ́kọ́ fẹ́yà tún ń àwọn kó láre Dàyànà àtọ̀dá. Ẹ ẹ̀yin tí omi igun ti ń jẹ́bọ̀ ti pẹ́ gbogbo àìdẹ̀ ló mọ̀ ṣàkópa bọ̀ tí ìjọ ògbórí. Èmi tí mo ti kọrin látàyè kéré fínní. Ṣàkó àwọn ayé mọ̀ péré kíkan òun lè ṣàkó kúrò ní omi lọ́la sá. Kí tó wà lọ ẹ̀fọ́ mi sára kòyó ẹ̀fọ́ mi sára ṣàkó ẹ̀mọ́ mi sá bàbá kúdí ẹ̀mọ́ mi sára omi gbà ó dá lára jù ẹ̀mọ́ mi sára òkè ẹ̀fọ́ mi sára kòyó ẹ̀fọ́ mi sára omi dà ó dá lára jù jù ẹ̀fọ́ mi sára òkè ẹ̀fọ́ mi sára òkè ẹ̀fọ́ mi sára omi dà ó dá lára jù jù ẹ̀fọ́ mi sára òkè tó bá ti ṣáyó gbọ̀nà lé ẹjọ́ ṣó ti gbọ́ tó bá ti ṣáyó gbọ̀nà lé ẹjọ́ dákun má dàbí irú tó bá ti ṣáyó gbọ̀nà lé ẹjọ́ mo sọ fún ẹ tó bá ti ṣáyó àìbìbì bá mi sọ fún ẹ tó bá ti ṣáyó dákun má dàbí irú o.
Gbọ̀nà lé ẹjọ́. Tó bá ti ṣayé gbọ̀nà lé ẹjọ́.
Ṣé ọ̀bọ̀ ìròyìn invite yẹ
Tó bá ti ṣayé gbọ̀nà lé ẹjọ́.
dákun má bà mí jẹ́ o.
Tó bá ti ṣayé gbọ̀nà lé ẹjọ́.
Ó sì wá sí o.
Tó bá ti ṣayé gbọ̀nà lé ẹjọ́.
Olùgbà ìwé kúkà rẹ̀
Tó bá ti ṣayé gbọ̀nà lé ẹjọ́.
aláṣẹ rẹ̀ tà tó
Tó bá ti ṣayé gbọ̀nà lé ẹjọ́.
èèyàn ṣàkóró mọ̀nà.
Tó bá ti ṣayé gbọ̀nà lé ẹjọ́.
Aláìlúwà ọ̀yá aláìlúwà lóde bàbá o ẹ̀yà wá o
Tìdídé.
ẹ̀múnákà láàyè.
Gègé yá. Àlàó.
Ókè nítorí kan nítorí bàbá kúrú bàbá kúrú bàbá kúrú kí tó máa lọ kí tó máa lọ.
Máa gbọ́ o.
Ẹni tó gbọ́ aláṣọ bẹ́ẹ̀ pé mo lọ́mọ táwọn bá kúkú ti kọ́ agbélé tàkọ́tà àbẹ̀wọ̀n tí lọ́mọ táwọn bá kúkú ti kọ́ agbélé tàkọ́tà tó bọ̀yà lọ ṣẹ́ṣọ́ tàbí kò lọ gbé mọ́ bọ́lá ní àtàrà yóò bá gbà mú wọn kì í gé lè bá ní ẹ̀rọ yóò lè.
Thank you, thank you.
Mo wá ìṣọ́ sọ́dọ̀ Ọlọ́run òye láyé kúrò lọ́dọ̀ èṣù ṣàìtọ́ ní ẹni ẹ̀kọ́ ẹni ègbé ló jẹ́ tó ń sún ní débi ìwà ibi Àlàó ṣọ́ mi má jẹ́ ń kábàbọ̀ láyé o àbọ̀ wá bá ni wà tẹ́jà bá ò láyé ìwà ibi kódà bó ṣe wà rere tẹ̀sán bá dé ṣóun ṣàlàbọ̀ wá bá. Ọlọ́run tó ní ṣiṣẹ́ lọ́dọ̀ ni mo ń ké sí iyì àwíṣẹ́ o Àtàfọ̀ṣẹ́ ṣe bọ́ ẹ̀ ló wà o baskẹ́kẹ́. Gògé títọ́ ń gbọ́ mi, ẹ ṣàmì àdúrà kẹmú bọ́jú. A ò ní gbá lẹ́tà ẹkún láyé torí dídùn dídùn làǹbalẹ̀ olóyin adùn ní tàwa. Ẹ sọ kẹ́kẹ́ ṣù máa ya lẹ́tà ayọ̀ mi o. Kẹ́ṣù máa ya lẹ́tà ayọ̀ mi. Àní kẹ́ṣù máa ya lẹ́tà ayọ̀ mi o. Kẹ́ṣù máa ya lẹ́tà ayọ̀ mi. Látànsání látànsánà lọ́hùn látànsání látànsánà látànsání látànsánà ayé lọ́jà wájà mi o. Tẹ bá rò pé mi ò lè wí bá ṣe máa ń wí, bá ṣe máa ń sọ, bá ṣe máa ń sà. Aago táwa yìí mo lè sọ ohun tó bá wù mí. Àgígí ayé lóòbò. Ohun yẹn nìyẹn o, àkìkí olórí màmá ńlá. Wo kí gbogbo ọkùnrin tó wà ní kálẹ̀ o. Wo kí gbogbo obìnrin pátápátá. Ẹnjìníà, kí ló ṣẹlẹ̀ tẹ́kọ̀ọ́ yìí ẹ̀kọ́ yìí kí ló ṣẹlẹ̀? Ṣé fẹ́ dorí akáyín kákàrà wa degun ni? Àkìkí lórúkọ mi, Alájà Mọ̀ríyámọ̀. Kò sí ohun tó bàjẹ́ o, tèmi ká máa fẹ́ràn o. Ẹ̀yin tèmi, ẹ ò bá lọ́kùnrin, ẹ ò bá lóbìnrin, èmi kọ́kọ́ yìí jẹ. Ẹ ò bá lóbìnrin, èmi kọ́kọ́ yìí jẹ o. Ẹ ò bá lóbìnrin, èmi kọ́kọ́ yìí jẹ. Àkìkí Mariam o, màmá ńlá. Bàbá ńlá olórí yóò, bàbá lọ́ládé, obìnrin ni mo kọ́kọ́ fẹ́ kí yóò àkìkí. Ẹ bá mi kọ́ lọ́jọ́ ìbí tó ń bọ̀. Àwa la nírinṣẹ́ Ria Entertainment. Ẹ máa kọ́ lọ́jọ́ ìbí tó ń bọ̀ o. Àyìnkẹ́, Àyìnkẹ́ ìrọ̀rùn wọn lá, mo kí ẹ sílé. Aláyìnkẹ́ o, Alájà Gàníyàtù mi yóò, mo kí ẹ. Ó ṣe mo dúpẹ́dúpẹ́ Adékúnlé, ó ṣẹ̀mí lọ́wọ́ Adékúnlé fọ́tò ìbànújẹ́ oníkan ẹ̀ ó ṣe mo dúpẹ́ ẹ̀jẹ̀ mi èèyàn mi. New generation fọ́tò gbogbo abúlé ẹ̀gbá international ni kò sí celebrity yóò tó ti ya fọ́tò fún Adékúnlé. Ìyọ̀nà lọ́wọ́ bá tèmi ò kó bàbá ìgbé. Ẹ bá mi kí alájà tuntun, Alájà Gàníyàtù mi ò Àyìnkẹ́ Adé. Ìrọ̀rùn ọlá Aláyìnkẹ́ mi ò Èbúdọ́lá ìrọ̀rùn ọlá Aláyìnkẹ́ mi ò ẹ̀jẹ̀ tèmi ni. Wọ́n bá fìrí gbogbo Jámánì, gbogbo Europe lápapọ̀ Àyìnkẹ́ Adé. Àyìnkẹ́ ọjọ́ ìbí ẹ, Àyìnkẹ́ ọjọ́ ńlá ní wàhálà yìí. Ọjọ́ ìbí ẹ Àyìnkẹ́ ọjọ́ ńlá ní wàhálà yìí. Aláyìnkẹ́ mi ò Èbúdọ́lá.
Ọjọ́ ìbí ẹ̀ o ló wà ní nkọrin. Ẹ ṣe dúpẹ́dúpẹ́. Kọ́ bá mi ṣe ìtọ́jú Bọ́lá Àlíyá dáadáa. Àwọn ti London, Bọ́lá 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 Àlíyá o, ọmọbìnrin tó ga láti tó gara. Wọ́n ti sápọ́bìnrin ni màá kọ́kọ́ kì í níbí. Ṣẹ́wọ̀n pàkùnrin wọ́n ti kọrin lórí stéèjì dáadáa.
Ó ní bọ́lọ́hún dákun má jẹ́ ti ká àbámọ́ bẹnu. Ọba ìlàyé ọlọ́run yé. Èdèjọ́ dákun má jẹ́ mọ́ ti ká àbámọ́ bẹnu. Orí mi àṣírí mi tó ń bo bàbá má ṣe jẹ́ kó tú. Orí àwọn aṣáájú ológórógó gbogbo wọn nílé jẹ́ lọ. Ọmọ ẹ̀bẹ̀ mo bẹ̀ yẹn máa bọ̀ àti ògo tèmi jẹ́. Ẹ̀bẹ̀ mo bá yẹ má ṣe ògo tèmi jẹ́ o. Ìtorí pálọ̀hún ọba ni ọmọ ènìyàn kọ́. Àṣẹ ọlọ́run ọba ni o. Agbára ènìyàn kọ́ o. Bá a ṣe ń gbé oúnjẹ bí mo ṣe ń lọ sóde àlọ́dé. Ọlọ́gbà pọ́lọ́hún ni o, ènìyàn kọ́ o. Ọlọ́run ni ènìyàn kọ́. Ọba ọlọ́run ni o, ènìyàn kọ́ o. Yóò ṣe lórí kọ́ bí mo ṣe ń lọ sóde bàbá owó. Ọlọ́run ni ènìyàn kọ́. Èmi tó gbọ́ mo gbé kan dé. Ìbọn ọlọ́run ìbò ni ọ. Mo ti ṣèbàṣe lápá kan. Tọ́pẹ́ torí mo ní gẹ́sì máa ṣe mí, máa ṣe ní kankan, ibi ó tí mo ní ó lọ. Ìbọn ọlọ́run ìbò yẹn mo ṣèbàṣe lápá kan. Àní gẹ́sì máa ṣe mí, máa ṣe ní kankan, ibi ó tí mo ní ó lọ. Tọ́pẹ́ ìbọn ọlọ́run mo ṣe bá ẹni ọ̀hún. Aláti sí ọ̀ràn kì í bla o. Ìdojúkọ fújì tó dúró dédé. Nítorí ànábì Muhammed láti wá bí full option lọ́nà. Ọ̀gá wa Real Entertainment, more grace, more grace to elbow. Ṣọ́ọ̀bù ètò kọ́ fújì yóò mọ dáadáa. Aláàfin gbogbo alágbàdo. Àbúrò tamúlòdùn tó gbọ́ ìyá mẹ́lọ bá gbogbo gbogbo. Tọ́gbọ́n ló lórí gbàgbó. Torí pé rán lọ́wọ́, ó mọ ní. Ìrànlọ́wọ́ látẹ́gùn ṣe fáwọn tó lọ sí bàrà oníṣẹ́ fi ìyá sí mi. Ohun táwọn èrò tí lè jẹ́ kí iṣẹ́ ara o. Tọ́ bá ń sọ̀rọ̀ pé lórí ni kò sọmọ náà. Kò máa sọmọ tó máa bá ẹ máa mi kàn o. Tó bá ẹ̀yìn tó bá ra wọn rivals. Tó bá ní 1 million, àmọ́ sáré 10 million. Ó ní fẹ́ kàn bá òun bá wò ó síbẹ̀ lọ. Àná ẹ̀ má fi wùwú wá fi kó mi lọ́rẹ̀ jẹ. Ẹ̀ má fi búrẹ́dì wá fi bá mi lọ́bẹ̀ lọ. Wọ́n ní ọmọ fi búrẹ́dì wá fi bá mi lọ́bẹ̀ lọ. Ọmọ fi búrẹ́dì wá fi bá mi lọ́bẹ̀ lọ. Àkọ́ṣe. Ó yàtọ̀ yá mẹ́lọ̀ ló máa kọ́ṣe. Alhaji Sami Ìrìnà yẹ́sẹ̀. Sáàbà ìta tó ń jẹ́ di mọ́fì o. Ọtí tájú dùn mí yóò ṣe ìsìjàmbá ọlọ́mọ. Gbogbo àná lọ́wọ́ bá Muhammed yí aláàfin alágbàdo. Full option yorin tuntun. Eléyìí tó ti bẹ̀rẹ̀ níta bá gbogbo gbogbo.
Olùgbàyè olùgbàlà àmì kọ́lọ́ máa padà lẹ́yìn ẹ̀ o, àmì o, àmì àṣẹ bàbá rí àná tó ọ̀pọ̀ yóò tún dé. Aláṣẹ rí entertainment ọlọ́run máa padà lẹ́yìn ẹ̀ o, àmì àmì àṣẹ bàbá rí àná tó ọ̀pọ̀ yóò tún dé. Egungun bàbá àdúgbò àti òkúkalẹ̀ o. Aláyé ẹgbọ́n tó yá ẹ̀rọ yóògùn bàbá àdúgbò yá tán. Courage much appreciated ẹ̀ṣẹ̀ àdúgbò Adéọlá ọ̀rí ẹ̀ my brother o. Ọkọ̀ alájà Fatima bá yọ ẹ̀ṣẹ̀ o. Ó ṣe bọ́lá rí àyè ṣe màmú olóòbọ́lá. Kú kálẹ̀ bọ́lá rí àmì o, yóò lóyún bọ́lá ṣe mú. Kó sílé babolówó tí ò gara, babolówó tí ò kì í fọ́ọ̀mù, aláṣẹ kó sílé investment, gbogbo nǹkan là ń ṣe alẹ́ òtẹ́ẹ̀lì, à ń ta building materials, à ń ṣe water, bàbá ọlọ́ládé wọ́n ṣe mọ́ dúpọ̀ ọjọ́ kó sílé o. Wọ́n á fi ṣe ètò ìyá mẹ́rin gbọ́ngàn. Kábíyèsí máa ń lọ máa rárá. Ẹrù gbogbo náà tí ká bá gbogbo ẹ wọ́n fẹ́ ṣe mí léṣe ẹrù ògùn yapa. Wọ́n fẹ́ ṣe tí rárá ẹrù ògùn yapa kòyókòyó àjọkẹ́ àtò wọ́n sáré wọnú wọn tó ẹrù ògùn yapa wọ́n wọnú plé.
Owó tó bá lè fún yàn máa yá. Aṣọ tó bá lè fún yàn máa yá. Bàtà tó bá lè fún yàn máa yá. Owó tó bá lè fún yàn máa yá. Ọmọ aṣọ tó bá lè fún yàn máa yá. Torí òun tó bá ti fún yàn tó bá ti yá yàn ó ti fún filẹ̀. Ẹ̀sán ń bẹ fẹ́ ní tó ṣòro tó ṣòro. Torí tó bá ti yáyàn ó ti fún ẹ̀sán bẹ́ẹ̀ ní tó ṣòro. Bẹ́kúnlé Mr. Bobby Àdìsá aṣíwájú kíbla kejì bàbá Bíkẹ́ lónìí àwọn ọba dúpẹ́ ṣọ́bọ̀ ilé tó tún kó jáde ìmọ̀lá tó ń kọ́ fújì oṣù. Ó máa bọ́jà láṣẹ ọlọ́wọ́ bá eléyìí tó ti ń ṣe tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bá ń ṣiṣẹ́ kan nílé ayé Àdìsá ọmọdékúnlé èyí tó máa gbọ́ nítorí kúkúlé ní Àdìsá. Ìkọ́wà tó máa ṣe nílé ayé tàwa yìí dógúnlé ní ìmọ̀bí o tó máa tún gbé ẹ tó máa tún gbé gbogbo èyí tó ṣe tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni kọ́lọ́n kó sọ̀lá ẹ̀ ìmọ̀lára ṣọ́bọ̀ ìrìnàṣọ́ kọ́lọ́n kó wá wọlá bẹ́ẹ̀ ọlọ́run tó fààyè gbólùgbà tó ń jẹ́ wá sí wo torí tó bá wá sí wo nínú kúrà ní olùgbà ló ń jẹ́ ọlọ́run bá jẹ́ kórúkọ náà kó kọ́nẹ́tì mọ́ṣẹ́ tuntun tá ń gbé jáde kò fààyè gbà ẹ́ ṣọ́bọ̀ ìmọ̀lá tó ń kọ́ fújì kòkòrò. Ayé fẹjọ́ sùn wọ́n lọ ti pààyàn ọtí nírọ́ kò rí bẹ́ẹ̀ wọ́n bú lámùjọ ni.
Àgbáyé Junior ó pọ̀.
Ayé fẹjọ́ sùn wọ́n lọ ti pààyàn ọtí nírọ́ kò rí bẹ́ẹ̀ wọ́n bú lámùjọ ni. Wọ́n wá kẹjọ́ wọ́n rò fóbi wọ́n sọ fọ́rọ́ngbó.
Wọ́n sọ fórógbó. Fórógbó.
Wò Wọ́n wá kẹjọ́ wọn rọ̀ fóbi ìwọ̀sán fúrógbó. Akaṣọ obìnrin bọ́ jẹun lájẹjù wọn á pọ́n wọn lẹ́yìn. Orógbó ní bọ́ jẹun lájẹjù òun á kúrò lẹ́nu. Torí ẹ̀ gbogbo nǹkan níwọ̀n níwọ̀n ni ẹ máa ṣe é. Tó bá fẹ́ jẹun níwọ̀n níwọ̀n ni ẹ máa jẹ́. Mìrìndà, mo gba kóòkì mu lọ́wọ́ ẹlẹ́ẹ̀kan, àṣé kò sí í ṣe kóòkì. Ọlọ́run kò forí jì ẹ́ Alábí Mìrìndà ìsà.
Dẹ́kunlé mi ìgbà sọ. Ìfẹ́ tó kọ̀ yóò jù sọ sọ. Olóyè bí kí náà yóò jù sọ sọ. Ẹ̀jẹ̀
Àgbáyé Junior.
Sọ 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 tí ó jẹ́ gbọ́ngbọ́n. Ọkọ̀ lè jẹ́ ti bàbá pẹ̀lú ọmọ kó má bà láàlá. Bẹ́ẹ̀ni lọ́jọ́ wa dára láyé yìí. Ìpàdé jàjà náà tó bá yá. Ọ̀rọ̀ sísọ rẹ̀ bàbá táyé kan. Mi ò ní sí lórí mi. Mi ò ní ta lẹ́tà rẹ̀. Mi ò ní fa obìnrin tẹ́lẹ̀ kan tí fẹ́ rí. Wàwọnú ń gbé lọ. Ń gbé kọ́ ní kẹsẹ̀. Gbẹ́kúlẹ̀ mi náà ó bàbá lá plenty o. Wàhálà yá Adékúnlé. Adékúnlé mi ìgbà yẹ ọmọ kì í ṣe ara quality olóyè bíi kíbla fújì. Ọ̀rọ̀ ń bọ̀ tó bá dọ̀la Adékúnlé mi dáhùn náà lọ́wọ́ kò ṣe ní òyìn bàbá sáré.
Àgbáyé Junior ṣàlà.
Ṣọ́bẹ̀ Àyìndé olóògbélé ìjáde bàbá Abọ́láwá full option ló jẹ́ àbọ̀jà àbájẹ́ lábẹ́ ọlọ́run ọba ọlọ́ọ̀bá onífọlẹ́ sàṣẹ́mọ́ ní ọ̀nà ẹ̀bí olùgbàyè wá sí oní iṣẹ́ tó tó máa ń náwó fọlọ́ lọ́pọ̀ ìjáde bàbá táyé wọ́n rẹ́rẹ́ níbẹ̀ lápá ọlọ́run ọba wá sí ní olùgbàyè eyín ọ̀tayẹ tí wọ́n máa yẹ fún lé wá sí ní olùgbàyè wọ́n tọ́jú sílẹ̀ bí kọ̀ǹpútà o tọ́jú ọlọ́run lẹ́yìn ọkọ̀ lè kó sí mi dára wọ́n tọ́jú sábà gbogbo lè yíra ọ̀nà ọ̀gbà ọ̀dọ́gbọ́lé. Lọ́gbọ́gbọ́ ń gbẹ́sẹ̀ gbogbo àwọn tí wọ́n pátá torí pé kò sáàsì ìkó ìwọ̀nba díẹ̀ nígbà náà fún akáàkọrin nígbà bàbá táyé.
Àgbáyé Junior.
Adékúnlé mi wọ́n ń gbà.
Pẹ́pà.
Ọgbọ̀gbọ̀ ẹgbẹ́ sẹ́ǹsì. Ọ̀gá mi sílẹ̀ máa ń gbà lọ. Sẹ́díkì fún mi mi. Wàá bíbọ̀. Náwó kòsílẹ̀ wọ́sẹ̀lẹ̀ dàrẹ́tọ̀. Wọ́sẹ̀lẹ̀ dàrẹ́tọ̀ máa hà wá. Gbogbo ẹ̀ka ẹsẹ̀ lè wà. Wà á jájú. Wọ́n lè yẹ máa rí dọ̀tí. Yèyé mẹ́sàn òkúlò first class yèyé mẹ́sàn. Wàá mi káàbọ̀ láti London yóò ṣe bọ́lá bọ́lá ìyá mi London. Àwọn tí wọ́n nìyẹn tabadé lọ́dọ̀ ọlọ́kọ́ni bàbá àtàwọn ìyá mọ̀pọ̀ Rashida ti ní London àwòtán ọ̀la.
Ọjì ìwòsàn mú mọ́ pẹ́ wá. Dọ́pọ̀.
Lọ́gbàlọ́gbà fọlọ́gbà ilé ayé ìgbà pẹ̀lẹ́. Lọ́gbàlọ́gbà fọlọ́gbà ilé ayé ìgbà pẹ̀lẹ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣáni ilé ayé, ilé ayé ò dá nǹkan. Jẹ́jẹ́ láyé gbà rárá mi. Jẹ́jẹ́ láyé gbà ara mi. Jẹ́jẹ́ láyé gbà ara. Alágẹmọ tó lọ jẹ́jẹ́ ọmọ ikú máa ń pa wá. Jẹ́jẹ́ láyé gbà ara mi. Jẹ́jẹ́ tó bá kọ́ fújì tó lọ́gbọ́n náà lẹ́yìn ní olórin bàbá ọgbọ́n rí. Ọmọ wa ṣe lọ́ṣẹ̀. Sàyídáde. Oṣooṣù ọba yìí. Iṣẹ́ náà bàjá lọ làwọn oníṣẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ bá wá gbogbo yín lákì ńlọmọdé pẹ̀lú lágbà ńlọkùnrin lóbìnrin ńlọlọ́lá ọlọ́.